Have sex as many times as possible. Don't have limits. Umesikia hiyo? Yeah, in heaven we shall not have the vagina and the penis. Are you getting the point? We shall go with glorified bodies. Eh, msinajua hivyo? We shall all be the bride of Christ. So nobody will go with their vagina. If you don't do sex here on earth, forget about it in heaven. Jesus has no vagina, Jesus has no penis. Hata ile hukufanyia mtaenda kufanyia kule mbingu, hakuna kitu kama hiyo. Let us enjoy the best here on earth. Praise the Lord. Amen. And when we do that, God is going to bless.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ó dàbí pa tí ń get it right díẹ̀díẹ̀. Tẹ́ bá gbọ́ nǹkan tí woman yìí sọ, ó dàbí pé pastor Mrs ni. Ó ní ká dóko dáadáa o, kẹ́yìn èèyàn dóko dáadáa, kẹ́ ẹ dóbò dáadáa o. Èyí tèmi ò gbà ní pé tá bá ń lọ kò ní sóbò, kò ní sóko. Òbò gbúdọ̀ má sí lọ́run. Tí ò bá sí òbò, tí ò ní sóko lọ́run, ó máa wà boring. Ọ̀run yẹn ò ní ṣe é gbé. Ẹ imagine ní ayé yìí, báyé ṣe mú ooru yìí, kó má sí nǹkan kan tí ọkùnrin pẹ̀lú wàhálà tí wọ́n máa ń ṣe lórí ilé, lórí obìnrin, pẹ̀lú táwọn obìnrin bá mú orí wọn gbóná, kó má sí nǹkan kan tó fi ń cool ara wọn. Ẹ imagine kó má sí òbò, kó má sí okó láyé yìí, báwo ni ayé yìí ṣe fẹ́ rí? Ó máa wà ní júùjù ni. So kí la fẹ́ lọ máa ṣe lọ́run tí ò bá sóko sóbò? Àkọ́ lọ máa hallelujah, hosanna àti ìyè. Ó máa wà boring. Èmi ò gba ilé gbọ́, ẹ má má jẹ́ ká believe it. Ó máa wà boring kó má sí okó, kó má sóbò lọ́run, ká kàn máa lọ kí hallelujah, hosanna, ìyè, ká máa forí balẹ̀ níwájú ìtẹ́ lọ́sàn-án, lóru, lálẹ́, kó má tiẹ̀ sí nǹkan tí èèyàn máa fi gbọ́nra nù. Kó má sí nǹkan tí èèyàn máa fi gbọ́nra jìgì. Ó lè má sọ tí ó lè má sẹ́ni ti bọ̀ kó òbò tí Ọlọ́run dá àti okó tọ́lọ́run dá mọ́yàn, àwa ní kò ní sí mọ́. Ọlọ́run gan wicked now. Ẹ mọ̀ nǹkan tí ó sọ nínú fáwọn mùsùlùmí ni, ó ní pé virgins máa wà lọ́run. Torí Ọlọ́run ó lóun pé àwọn virgins máa wà lọ́run. Tí àwọn yẹn ta, àwọn virgins tó máa wà lọ́run yẹn, ta ló fẹ́ dó wọn? Láti ṣe máa ní pé kò ní sóbò, kò ní sókó lọ́run, àbí pé a ní lè dóbò dókó lọ́run. Irọ́, èmi ò gbà yẹn gbọ́. Torí tí ò bá sí, Ọlọ́run má jẹ́ àrírú ẹ o. Ó máa wà boring o, ọ̀run máa wà boring, kò ní dùn lọ o. Kò ní dùn lọ. A kàn máa ké òsánà ìyè. A máa bẹ́ iye ojú ọ̀run ṣeré. Wọ́n ní àní ṣiṣẹ́, àní ṣe nǹkan kan, a kàn máa jí, a máa sùn. Ara máa kún jù. Oríṣiríṣi àìsàn ló máa wọra ìgbàgbé ẹ̀. Wọ́n ní àní láìsàn mọ́, àní ní nǹkan kan mọ́. A lè má láìsàn mọ́, ká má ní nǹkan kan mọ́, bọ̀ tá a bá rí ibi gbọ́nra nù nínú ọ̀run, tó bá pa máa ríra wa báyìí, bí obìnrin ṣe sọ kó má sóko, kó má sóbò lọ́run. Nǹkan á bàjẹ́ o. Nǹkan á bàjẹ́ o. Ju gbogbo ẹ̀ lọ. Àáfàá sọ̀rọ̀, òjò kù. Ó lọ́lọ́run ṣáámí sàdúrà òun. Ó lọ́lọ́run jẹ́rìí sí ọ̀rọ̀ òun. Iná ilé lọmọ ẹranko máa yá gbẹ̀yìn. Gbogbo nǹkan tí mo ti sọ in the past, tí gbogbo ẹ̀yin èèyàn fi gbógun tì mí, òun kọ́ làwọn pastors ń sọ sí. Òun kọ́ làwọn doctors ń confirm. Èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lecture yìí lórí ìkànnì yìí. Kò sí nǹkan tẹ̀yin èèyàn ò ṣe fún mi tán. Òun làwọn pastors ti ń sọ. Pastor tó sọ eléyìí sí Ghana ló wà. Òun làwọn pastors ti ń sọ sí. Òun làwọn doctors náà ti ń confirm sí. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tó o bá fẹ́ kó kí àìsàn káìsàn tó o tiẹ̀ gbóògùn kó o ní kó má mọ̀ nǹkan táìsàn yẹn wá, ó ní láti máa gbọ́nra nù, wọ́n láti máa dú ẹ kó máa jì ẹ́ dáadáa. Wọ́n láti máa jí akíyẹmí ara ẹ dáadáa, gbogbo ibi tí àwọn stress bá sí. Ṣé o mọ̀ pé, ẹ mọ̀ pé tó bá ń massage èèyàn, tó bá fọwọ́ kan àwọn ibìkan, wọ́n á ní stress wà ńbẹ̀. Gbogbo àwọn tí stress bá sí, wọ́n láti jìn ẹ́ dáadáa, kí wọ́n gbá, kán dú ẹ dáadáa, kó rí okó tó dúró re, tó wá okó tó wá látàgbàlá Olódùmarè, kán dú ẹ dáadáa, kára ẹ dá ṣáká. Otherwise, Ọlọ́run má jẹ́ ká láìsàn. Ẹlòmíì inú akọ́dédé máa, ẹlòmíì akọ́dédé máa kanra bí ajá ilé gbùgbú. Ẹlòmíì á máa rẹ́rìn nígbà tó yẹ kó dákẹ́. Ìmíì á máa sunkún nígbà tí ó yẹ kó sunkún. Ẹlòmíì á kọ́ máa kọ́, ìmíì á ṣòwò san. Honestly, mo ṣe show lórí TikTok lánàá. Àìmọye àwọn èèyàn tó ní gbogbo àwọn tó jọ dóra wọn, friend, friend, kí ló dé? Tágùrò bá ti mú ẹlòmíì, Ọlọ́run má jẹ́ kó dóko tí ò yẹ kó tó. Kò sí nǹkan tó wà relaxing tó kó láyé, mi ò tíì rí. Nǹkan tó wà relaxing fún òbò, especially òbò fún àwọn ọkùnrin, torí obìnrin míì ó lè ní vaginismus, obìnrin míì lè ní dyspareunia, obìnrin míì lè ní pelvic congestion syndrome. So obìnrin míì lè ní àwọn irú nǹkan báyẹn. So ó lè máa jẹ́ kí wọ́n máa sá fún okó dídó. Bẹ́ẹ̀ fún ọkùnrin, Nǹkan tó wà relaxing tó òbò mi ò rí. Fún obìnrin tó bá máa dùn okó tó dẹ̀ ń damira, nǹkan tó wà relaxing fún okó tó okó mi ò tíì rí. Okó wà relaxing ju lorazepam àti Lexotan lọ fẹ́ni tí ò bá ní problem kankan. So ṣé ńgbà téèyàn bá wá dé ọ̀run, even kéèyàn máa forí balẹ̀ kó máa ké hallelujah, ké hosanna lásán, tó bá yẹ èèyàn á feel ẹ̀. So èèyàn need okó yẹn anywhere téèyàn bá wà, téèyàn máa mojú mara tó máa dára ẹ̀ mọ́ o. Èèyàn need ẹ̀ for relaxing. Ọkùnrin need òbò for relaxing, obìnrin náà dẹ̀ need okó for relaxing or for relaxation. Honestly, láti relax gbogbo nerves ẹ for relaxation, àtobìnrin àtọkùnrin náà jọ need okó àtòbò. So pé kò ní sí lọ́run yẹn, ẹ̀tútọ́ ẹ̀ dànù. Tí ò bá sí lọ́run, ọ̀run máa wà boring. Ó kúkú better kéèyàn má mọ̀ pé èèyàn lọ sọ́run tí ò bá sóko ń bẹ̀. Ẹ má máa tàn wá jẹ. Kò sí ẹni tó mọ nǹkan tó wà obtainable. Nobody has been to heaven tó dẹ̀ wá sọ fún wa pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́run lélẹ̀. Kò sí ẹni tó mọ̀, nobody knows. So but èmi o, mo mọ̀ kókó àtòbò máa wà lọ́run. Tí ò bá sí, á wà boring. A lè máa ká hallelujah, hosanna ìyè, àbí ká máa ṣe Allahu Akbar, ká má tiẹ̀ rí nǹkan kan tá máa fi máa gbọ́nra nù. Anyway, gbogbo ẹ̀yin obìnrin, ọkùnrin tẹ́ fẹ́ ta nọ̀pa, nọ̀pa jẹ́ drink tí ọkùnrin tóbìnrin tó máa ń boost libido wọn ní nọ̀pa jẹ́, tó máa ń tú okó ṣe, tó máa ń tú òbò ṣe. Ẹ pè Ṣínà sórí 07025313001, 07025313001 fún nọ̀pa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ alágbàtà ní gbogbo àgbáyé, ìwọ tó bá dẹ̀ fẹ́ ra ẹyọ, minimum of five, tó bá fẹ́ ra ẹyọ minimum of five, ẹ pè Ṣínà sórí 07025313001. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ káàárọ̀ o. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀.